Nírọ̀lẹ́ yìí, àwọn ìpàdé àwọn bàbá wa, olórúkọ púpọ̀ ni wọ́n, olóríire èèyàn ni wọ́n. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ nínú London, ọ̀pọ̀lọpọ̀ ayé ló ti túnṣe, ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn youth ló ti túnṣe. Nírọ̀lẹ́ yìí, bàbá, a fẹ́ mọ̀ yín dáadáa. Ẹ jọ̀ọ́, ṣe lè sọ orúkọ yín fún wa àti pé kí ni ìdùnnú yín lọ́jọ́ òní láàárín àwọn èèyàn?
Ẹ gẹ́gẹ́ bí everybody, bí gbogbo àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn màmá mi, àwọn bàbá mi bọ́n ṣe mọ̀ mí, orúkọ mi ni Olúwọlé Owólabí Àmọ̀dẹ̀májá. Mo wá láti ìlú Mushin, mo wá láti ìlú Nàìjíríà, mo wá láti àdúgbò kan tán, mo wá láti ìlú Nàìjíríà, mo wá nínú Nàìjíríà tó jẹ́ Lagos State ni mo ti wá. Mo dẹ̀ wá ládùúgbò kan tó ń pè ní Mushin. Inú mi dẹ̀ dùn lẹ́ni púpọ̀ nítorí pé ìkan nínú àwọn ọmọ burúkú Mushin náà ń pè mí. I'm one of the top 10 tó máa kà nígbà tèmi ń dàgbà, tó bá fẹ́ ka àwọn ọmọ burúkú Mushin. Ṣùgbọ́n mo wá fi àkókò yìí sọ̀rọ̀ lẹ́ni, mo ń fi àkókò yìí sọ̀rọ̀ fún àwọn olórílẹ̀‐èdè Nàìjíríà wa. Nigeria government, I want to talk to you today. We don't care no more. Either you do it or you don't do it, we don't care no more. And we give you enough respect for so long. We don't want to talk about you, and we don't want to talk about you because you are our father, you are our grandfather, you are our grandmother. But as time goes on now, the whole world is going. We are going to start talking about you because you chased me out of Nigeria since 1986. I can't live. I can't breathe. The government of Nigeria are not good. That's why you see everybody like this. We are here today. We are here today. We are coming from abroad. We are rebelling. We are rebelling. We are rebelling. I don't want to talk about Nigeria. I don't want to talk about Nigeria. I want to talk about where I come from. I want to talk about Lagos State. I want to talk about Lagos State. Sanwo-Olu, if you are there, can you hear me proper? Can you hear me? I don't know. I am not a graduate. I don't know. I am a street graduate. I go to street university. I don't know. I don't know.
Champion.
I don't know. We have to say this.
Champion. Champion.
We have to say this. We have to say this once and for all.
That's right.
Let's say this out.
Say it, say it.
Because
Let them know.
they are disturbing our life.
Let them know.
They are treating us bad.
Let them know.
I've been running away since 1986.
Let them know.
This is my 30 years in a way. I can't even stay my country for one month. If I go there for 2 weeks, I don't even survive it. How can you imagine that? A country where there's money, a country where there's oil, a country where there's everything. Oh my God, I don't want to talk about the country now. I want to talk about where I come from. Can somebody show me the video of Mushin last week? I want somebody show me the video of Mushin last week. I'm crying because I grow up there. That is where I grow up. That is where I do all my youth. I go school there. I do everything there. But today, I see the place and I'm crying. And the thing that doing, excuse my language. Ẹ̀sìn kò sẹ́ni tó dá ọba bí Ọlọ́run ò sí. Ẹ jẹ́ ká sọ tó tọ́ fúnra ara wa. Ọba bí Ọlọ́run ò sí. Ìwọ kí ìwọ tó bá wà ní ajé nípò agbára ládùúgbò mi, tó ní kò sí bó ṣe jẹ́ tó ń fi àjà wọn ọmọ àdúgbò mi, ìyà máa jẹ́ gbẹ̀yìn ayé ẹni o. Àìdá ojú mi lọ àbò kéré sí mi. Tó bá jẹ́ pé ó náwó nú pé kádùúgbò yẹn má dáa ló wà. Àwa ń bí àti ìlọ lákọlà wà bí ìbọn. Ìsáìdá ká wá bá yín àbí ká rí yín níta ká bájú ẹ ká bójú yín jẹ́. Oh.
Champion.
I got a list, but my phone is not here.
Champion.
I could have been mentioned name now, but very soon, láìpẹ́ láì jìnnà, a máa máa dárúkọ yín, àparò kan ò ga jù kan lọ láyé.
Champion.
Àbẹ̀yìn tó bá gorí ebè ó ti fẹ́ tẹ́ ni a máa jábọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ebè kẹ́ fura. Sorry. Ẹ máa wọ̀ rí ẹ sílẹ̀. Ẹ no, no. Ẹ máa ṣe.
Mohammed.
Sorry, sorry.
Mohammed.
Sorry. Yeah, no, not Mohammed.
Mohammed.
Not Mohammed. Mohammed is a savior. Jesus Christ is a savior. Forget about that. Yeah. Ẹ̀ṣọ́. Nǹkan tá à ń ṣe lé ní lójúmọ́ mi nínú. Tí mo bá kú lọ́la mi ò ṣọ́kú. I have a grown up kid everywhere. Yeah.
And I have a grandfather, grandchildren. So tí mi ò bá lè sòótọ́ lé ní ọ̀lẹ́ẹ̀dí mi. I am a voice of the people. I'm talking for my people.
For the people.
For the people, and we live for the people. Ah, kò sí nǹkan tó jọ.
Baba, please, what is your advice for the youth before we proceed? You are a role model. Everybody can see you, and that's why everybody is here today to celebrate you, sir. But, sir, there are a lot of youth that can learn from you, sir. Because ẹ sọ nínú ọ̀rọ̀, ẹ sọ pé ẹ dàgbà sí Mushin, Mushin náà ti tọ́ yín dàgbà. And look at you today.
Ibẹ̀ náà bí mi sí.
You are here today. Everybody is celebrating you with good health and everything. Kí ni advice tẹ ní fún àwọn youth, àwọn tó dìde bọ̀ lẹ́yìn? Ṣó yé yín, sir?
Advice tí mo ní fún àwọn youth tó ń dìde bọ̀ lẹ́yìn nísìnyí kò ju wípé kí oníkálukú kó máa get ara ẹ̀ ready láti jà fúnra ẹ̀, láti jà fún òmìnira ara ẹ̀, nítorí kò sẹ́ni tó máa ṣe fún ẹ. Nobody can help you. You have to stand up for yourself. It's your right. If you know something is your right.